Yes o. Izọma do e.
Izọn pipiri me.
Abobra Bible gba yọ bo emi.
Yes o, my brother. Miẹ kọ ta ọkpa my brother.
Idamọ yimọ. Isi iwe prebo du Bible ti bela de mi. Ikpo mi gbada ita zi nina. Ọwọ zi wẹrẹ yiyan pa ma igbere jẹ kure.
Yes.
Ani mra ki yo wo ikimini. Idamọ yimọ izi wẹrẹ gbalẹ ti mi prebo da lati. Ikpo mi ere nana ta. Da pa ma igbere jẹ kure mi.
Ina wọ gbalẹ ma igbere ba ke gbere.
Awo ibi ba wahala.
Ẹware kọre.
Ani mra kẹ ki mo we Oliver Edo.
Tọbọ gbe yọ fa.
Alawi, Honorable Eddie, I greet you specially.
Awo Eddie o Eddie.
Ani mra kẹ Freedom Igere. Ma oga hello.
Tesco Jebulon, ukpẹ ba ti bra kẹ la.
Awo kulawe ya kpọ e.
Chief Peter Kia.
Kimewe Ebi. Omusuzi Tobo one of Niger Delta.
Money lender.
Alias VP. Money lender.
I believe you, my brother.
I love you, my brother. Yes o. Damo yi mo si be zama ti bi la de ayo. Wẹrẹ ye nana ne seri ya ikpọkọ yi pa ma igberi kẹkure mia. Kora ma wọn mi ni bra. Number one.
Chief Komi for Dubo.
Damo yi mo si be zama ti bi la de ayo. Wẹrẹ yẹrẹ nana ne seri ya ikpọkọ da pa ma igberi kẹkure mia. Kora ma wọn mi ni bra. Ẹwà zaya, ẹwà zaya. Òkú ama gbọmọ tó ra kemi. Naza desert mi ne pe, ẹ bá bó fi emu ne, bọ́bẹ̀rẹ̀ máa bó gba ya bẹ mi o.
Abiyo.
Ẹni zọ́ tọ́tí mi ne pe, ẹ bá bó gba emu ne, bọ́bẹ̀rẹ̀ máa bó fi ya bẹ mi o. Yebo mi yebo gba mi ne kperi mẹ kí mi wori ya gbọ́ bo, ẹ kí mi sa ya gbọ́ bo. Ebo mi yebo gba mi ne kperi mẹ kí mi wori ya gbọ́ bo, ẹ kí mi sa ya gbọ́ bo, brother Tolumegbera ma o.
Tolumegbere ka bẹ mi ẹ.
Engineer Eto Eyis.
Ekiri wẹrẹ tí mi tu bi ní la ya kí mi wori mi ní gbagba gí mọ́, ẹ kí mi sa mi ní gbagba gí mọ́ o. Ẹ̀pọ̀ ekiri wẹrẹ tí mi tu bi ní la ya kí mi wori mi ní gbagba gí mọ́, ẹ kí mi sa mi ní gbagba gí mọ́ o. Mi ẹ kọ́ dá pa ma igberi, mi ẹ kọ́ yí pa ma igberi o, akẹrẹ kúrò mi o. Mi ẹ kọ́ dá pa ma igberi, mi ẹ kọ́ yí pa ma igberi o, akẹrẹ kúrò mi o, mi ẹ kọ́ dá pa ma bẹ̀rẹ̀ o.
Honorable Shoni Abilo, the Vice Chairman of Warri North Local Government.
Damo yi mo si be zama ti bi la de ayo. Wẹrẹ yẹrẹ nana de seri ya ikpọkọ da pa ma igberi jẹ kure mia. Kora ma wọn mi ni bra o.
Alfredo Ayadi.
Ama wọn ni dẹ́yà o.
My brother Taya.
Isu tọ́ ma wọ̀ tàn sí dẹ́.
Izida be gbada mo, izida be gbada bọ me, gbasi Me brother o. Izida be gbada mo, izida be gbada bọ me, gbèsè kìmí zida gbada bọ me brother o. Izida be gbada timi wẹrẹ mi ime na wẹrẹ ma bọ láìsí àtìní me, brother mi si yẹ be kororo. Izida be gbada timi ma kesi nana wẹrẹ mama, brother láìsí àtìní me. Misi ye mororo, misi ye mororo, brother misi ye mi kororo rẹ sẹ́ríà, gbada dẹ ayé jọ nana o.
Alkalio Marshal alias
Angọ kúrọ́mù we.
Izi ma gbada mo, izi ma gbada bọ me, gbèsè izi ma gbada me sister o. Izi ma gbada mo, izi ma gbada bọ me, gbèsè izi ma gbada bọ me sister o. Izi ma gbada ti ma kesi da nana wẹrẹ mama, sister la ṣi àtìní mi. Izi ma gbada ti ma kesi nana wẹrẹ mama, sister la ṣi àtìní mi. Misi ye bororo, misi ye bororo, sister misi ye bororo rẹ sẹ́ríà, gbada de ase jọ nana o.
Imowe Atibe. Honorable Edward Otimodi Amami Tebraki, I greet you. Chief Peter Ikia of Atibe 1. Dennis Gawe, selected women of Obiatibe 1 and 2.
Dama yimasi be zama tibilade, where is a nana de seria ipoko yi pa my gberi kekure mia. Kora ma wana mina mara.
I tire.
This is the time, this is your time, this is the time. This is the time for your children to call you Papa. This is the time. This is the time for your children to call you Mama. This is the time. Iyo tiribogumo, atiribogumo, ẹni tó bá pè é. Sister tiribogumo, tiribogumo, ẹni tó bá pè é.
Ọ́fíìsì Epe náà wọ̀n.
Dama yìí má ti bẹ́ sọ́mà tìbílà wẹ́rẹ́ ṣe nánà dẹ̀ sẹ́rí àyíkọ́kọ́ yìí pa máa ìgbèrí jẹ́kùrẹ́ mìíà. Kóra máa wọn ní mímúra.
Our leader Omodese. I greet you.
Oliver Didi, Oliver Rọgbẹ̀bẹ̀ Kẹ́miye, Oliver gbadà tí máa gọ̀dà padà wé. Arabiza múnedi, aragbárọ̀gbà máa mẹ́miye, aragbọ́dà tí máa gọ̀dà padà wé. Philip asọ̀rọ̀ kìdíye, asọ̀rọ̀ kárọ̀gbẹ̀bẹ̀ Kẹ́miye, gbàgbàdà tí máa gọ̀dà padà wé. Èrè èrè wárẹ̀ di, èrè àwọn bá Kẹ́miye, èrè yẹ gbàdà tí máa gọ̀dà padà wé. Dr. Bikiri Agbadie, ẹgbẹ́ Lagos mami, ẹgbẹ́ gbọ́dọ̀ tí máa gọ̀dà padà wé. Bekewe gọ́fúnà di, beke Lagos kẹ́mi o, beke gbọ́dọ̀ tí máa gọ̀dà padà wé o. Mọ́mí tẹ́mi di ye, mọ́mí tẹ́mi wárí ọgbọ́n kẹ́mi ye, wẹ́rí ní nágbàdà tí máa kọ́ yìí padà ra o. Mọ́mí tẹ́mi di, mọ́mí tẹ́mi wárí ọgbọ́n kẹ́mi ye, wẹ́rí ní nágbàdà tí máa kọ́ yìí padà ra o. Mọ́mí yẹrẹkẹ bí lọ́dí yẹrẹkẹ wárí ọgbọ́n kẹ́mi ye, yẹrẹkẹ gbọ́dọ̀ tí máa kọ́ yìí padà ra ma.
Àwọn yèrèké bí lọ.
Bẹ́rẹ̀ alágbàdì, bẹ́rẹ̀ alásáfàrú gbọ́ máa ní ye, bẹ́rẹ̀ alágbàdà tí máa kọ́ yìí padà ra o.
Young mother.
Sábọ̀ alárẹ̀dì, alárẹ̀ Lagos máa ní ye, sábọ̀ agbádá tí máa kọ́ yìí padà ra o. Ramilọ́wọ́ ẹni tọ́rọ̀ rẹ̀ bí ẹ, asapẹ́lá máa mẹ́mi ye, Ramilọ́wọ́ gbàdá tí máa kọ́ yìí padà ra o. Kóra máa wọ́n ní mẹ́nẹ́, Ikora ma wani mene o, kara wọ pe ye. Okora ma wani mene me, okora ma wani mene me, mi e wọ pe ye o. Dama yi ma si be sama ti bi la de. Wari ze nana de seri ya ikpoko yi pa ma igberi ke kore mi ya.
Kora ma wani mene me. Aneke, esi, ebi mi aba kẹkẹ. Kọmi I greet you.
Keme se si eti ma kọ di ba de mi ya kọ biri kpale ma gberi o. Ya ba koro ti ma ka ma wani mene me. Ina fi otu si eti ma di ba de. Keme se biri kpale ba ke ba nọ ne. Me wani gbe mọ fa o. Mi se wani gbọ fa. Ba egberi kan apa igba. Lagos ogbe mọ pa egberi kun akọbọlọ wa ma bọ gba. Ní kora ma ke mọ wọnọwọnọ. Azaba pa egberi kun abọlọ wa ma bọ gba. Kẹrẹ koro tuma ka ma wọnẹmẹnẹmẹ.
Gbẹfà ye o, gbẹfà ye o, egberi kun amẹ gbẹfà ye.
Wọ́n rí gbọ́mọ pa egberi kun akọsabẹ́lá ma bọ̀ gba. Yaba koro tuma ka ma wọnẹmẹnẹmẹ o. Ao Vincent Atilabo.
Chief Godwin Kori.
Ugba mi gbada ti da pa ma igberi kẹ kore mi.
Yes.
Dama yi no si be zama ti bi la de. Wẹ́rẹ́ se nana de seri ya ikpọkọ yi pa ma igberi kẹ kore mi ya.
Kora ma wani mene me.
Ao Bio Abilo, dear councillor. Ẹgba mi ne gberi mẹ mọgọ mi ọdọ wẹrẹ wari mi wẹrẹ mi. Wọ́n tún ká gbolo dẹ. Ao Musa o mama wei. Tolumegberi. Kimowe thank God. Atibi, di amba kọbọlọ mu ewọn nọ fọfọ na ma kingdom. Desmond Yebo, ekule wari mi.
Yes, my brother.
Destiny Aga, my brother.
Kada.
Engineer Eto Keyis, where are you?
How you go, you go?
Dama yi mo si be zama ti bi la de. Wẹ́rẹ́ te nana de seri ya ikpọkọ da pa ma igberi kẹ kore mi ya.
Kora ma wani mene me.
Mi ẹ kọ da pa ma igberi o.
Akẹrẹ kore mi o. Akẹrẹ kore mi arabiza akẹrẹ kore mi.
Mi ẹ kọ da pa ma igberi o.
Akẹrẹ kore mi o soma. Akẹrẹ kore mi o kọsanyi tu akẹrẹ kore masapa o.
Mi ẹ kọ da pa ma igberi o.
Akẹrẹ kore mi o. Lókè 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 akẹrẹ kore mi o.
Mi ẹ kọ da pa ma igberi o.
Ìyìn akẹrẹ kore mi o tó ifá. Mi lè pẹ́ akẹrẹ kore mi o.
Mi ẹ kọ da pa ma igberi o.
Seke obo. Òkú òkú ebo ẹ. Bùrà ìbọdí lọ́mù bo.
Mi ẹ kọ da pa ma igberi o.
Mrs. Brala obo tán wọlé àwọn. Yẹn kọ́ da pé Brala obo.
Mi ẹ kọ da pa ma igberi o.
Mi ẹ kọ́ yin pa ma igberi o.
Mi ẹ kọ yin pa ma